Títí di àsìkò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, ó ní gbajúgbajà òṣèré tíátà àti adẹ́rìn-pọ̀ṣónú ni tí àwọn èèyàn tún máa ń pè ní skit maker, ìyún Samuel Perry tí gbogbo ayé mọ̀ sí Broda Shaggi, ń ló máa sì wà ní ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí lágbègbè Sango Ọ̀tà tó wà níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn, èyún níbi tí wọ́n ti yin Broda Shaggi níbọn. Ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé ọkùnrin náà ara ẹ̀ ti ń balẹ̀, ara ẹ̀ ti ń yá, ó sì ṣeé ṣe kán fi sílẹ̀ ní ìgbàkúùgbà sí àsìkò yìí láti padà sí ilé ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn òṣèré tíátà tó láàmìlàaka lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá wa ń bí, òkè téńté lórúkọ Samuel Perry ìyún Broda Shaggi yóò wà. Bí wọ́n bá sì tún sọ̀rọ̀ àwàdà ṣíṣe, pàápàá ìtàn pè ní skit making lórí ẹ̀rọ ayélujára, ọ̀kan pàtàkì lára àwọn tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn ní Broda Shaggi tí à ń wí yìí, tó sì jẹ́ pé ọ̀pọ̀ èrò ní ọkùnrin náà ló ní lẹ́yìn níbi tí wọ́n fẹ́ràn ẹ̀ dé. Ṣá o, ní ọ̀nà iṣẹ́ tó fẹ́ràn àti ọ̀nà àtijẹ àtimu ló tún gbé Broda Shaggi ló gbé lọ sí agbègbè Sango Ọ̀tà níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Ó sì fẹ́ ya fídíò àwàdà tí ó máa ń ṣe tó fi máa ń pa àwọn èèyàn lẹ́rìn-ín inú máa gbé lọ sí agbègbè bíríìjì Sango Ọ̀tà tí ó wà lójú ọ̀nà márosẹ̀ ìlú Èkó sí Abẹ́òkúta. Ṣùgbọ́n lásìkò tí Broda Shaggi tó fẹ́ máa ṣe nǹkan tó máa ṣe ìní ọ̀rọ̀ máa di bí ò lọ lọ́nà kí ó yàgò nígbà tí wọ́n ní wọ́n yin Broda Shaggi tí wọ́n yìn níbọn, lọ́rọ̀ sì di ẹni òrùlé. Nǹkan tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tà wá lè fìdí ẹ̀ múlẹ̀ lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, ó ní àwọn tó yin Broda Shaggi níbọn àti ìdí tán fi yìn níbọn, tàbí bóyá ibi tó ti ń ṣe fíìmù, bóyá ìbọn tí ó jẹ́ ayédèrú tán lò ní ọta àbọ̀n dédé jáde tó bá Broda Shaggi. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ní kété tí ìbọn bá Broda Shaggi tó ti ń pariwo tó sì ń jẹ̀rora ni wọ́n ti sáré gbé dìgbàdìgbà lọ ilé ìwòsàn kan tó ń pè ní Blooming Care Hospital tó wà lágbègbè Alákùkọ ní ìpínlẹ̀ Èkó fún ìtọ́jú, tó sì jẹ́ pé nígbà tí àwọn èèyàn rí bí nǹkan ṣe pọ̀ tó tí agbára wọn ò sì gbé, eléyìí la gbọ́ pé ó jẹ́ kí wọ́n sọ fún àwọn èèyàn Broda Shaggi pé kí wọ́n máa gbé lọ sí ilé ìwòsàn míì, tá a sì gbọ́ pé ilé ìwòsàn Duchess Hospital tó wà lágbègbè GRA ní Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó òun gan ni wọ́n ní wọ́n gbé Broda Shaggi, ibẹ̀ ni wọ́n ní wọ́n gbé lọ láti tọ́jú rẹ̀ dáadáa. Títí di àsìkò tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ṣe àkójọpọ̀ ìròyìn yìí, ó ní Broda Shaggi ló sì wà nílé ìwòsàn ní agbègbè Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ Broda Shaggi wọ́n jẹ́ pé Yorùbá Tòótọ́ pé Ọlọ́run ti ń gbògbó lórí ayé ẹ̀ o, wọ́n ní ààrẹ ti ń yá, ìyàn pé ó ti ń yàtọ̀. Ṣùgbọ́n tọ́rọ̀ yìí tó bá ọ̀pọ̀ àwọn olólùfẹ́ Broda Shaggi tó bà wọ́n nínú jẹ́ gidigidi.